A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ.
Àwọn alágbàtà epo ti ń béèrè fún àdínkù owó Automotive Gas Oil tí a mọ̀ sí dísù tó ń jáde láti ilé-iṣẹ́ ìfọpo Dangote kí iye rẹ̀ wà láàárín ₦700 sí ₦850 per litre, bí àwọn alágbàtà ṣe gbèrò láti ní ìpàdé pẹ̀lú àwọn alámòójútó ibi ìfọpo ní ọ̀sẹ̀ tí ó ń bọ̀. Ẹgbẹ́ alágbàtà epo IPMAN tí wọ́n pè fún ìpè yìí níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú akọ̀ròyìn sọ wípé ₦1,225 per litre tí wọ́n ń tà á láti ibi ìfọpo ti hán jù nítorí orílẹ̀-èdè ni wọ́n ti ń pèsèe rẹ̀, kì í ṣe òkè òkun. Bákan náà ni ẹgbẹ́ àwọn olókoòwò kéékèèké nídìí epo náà pè fún àdínkù owó dísù Dangote. Àwọn ẹgbẹ́ yìí pè fún ìdásí láti ọ̀dọ̀ ìjọba àpapọ̀ bí wọ́n ti rọ àwọn alámòójútó ibi ìfọpo kí wọ́n wo gbogbo wàhálà àti ìnáwó wọn kí wọ́n tó fi ọkọ̀ gbé epo láti ibi ìfọpo lọ sí ọjà fún títà. Wọ́n ní ₦1,250 per litre ni àwọn kan ń kó wọlé lẹ́yìn tí owó náírà gbópọn sí i tako owó dọ́là. Ìdí nìyí tí Dangote tó ń pèsè epo lórílẹ̀-èdè Nàìjíríà ṣe gbọdọ̀ ṣe àdínkù sí owó epo rẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn alágbàtà epo, wọ́n ní epo tí wọ́n ń pèsè lórílẹ̀-èdè kò ní ìnáwó vessel cost, import charges àti àwọn owó mìíràn tí ó dìrọ̀ mọ́ kíkó ọjà wọlé láti òkè òkun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lówùúrọ̀ òní ni Ààrẹ Bọ́lá Tinubu gba àdúrà Eid-el-Fitr ní Yídì tí ó wà ní Dodan Barracks, Ọbalẹ́ńdẹ́, ìpínlẹ̀ Èkó. Lára àwọn tí ó darapọ̀ mọ́ ọn ní Yídì la ti rí ẹbíi rẹ̀, Igbákejì Gómìnà ìpínlẹ̀ Èkó Ọbáfẹ́mi Hamzat, Minister of Marine and Blue Economy Adégbóyèga Oyètọ́lá, Mínísítà àná fún Iṣẹ́ Babátúndé Rájí Fáṣọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọjọ́ Àìkú ni Tinubu fi ilé agbára ìlú Àbújá sílẹ̀ wá sí ìpínlẹ̀ Èkó láti wá ṣe ayẹyẹ ìtúnú ààwẹ̀. Nínú àtẹ̀jáde láti ọwọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ààrẹ Ajuri Ngelale ni ààrẹ ti kí gbogbo ẹlẹ́sìn Mùsùlùmí lórílẹ̀-èdè àti lágbàáyé bí ó ti gbà á ládùúrà wípé gbogbo ẹ̀bẹ̀ àdúrà wọn ni yóò jẹ́ ìtẹ́wọ́gbà lọ́dọ̀ Allah. Ààrẹ wá rọ gbogbo ará ìlú kí wọ́n parapọ̀ ní èròńgbà àti jọ gbé orílẹ̀-èdè lárugẹ. Ó ní àwọn ni Allah mọ̀, Nàìjíríà ni a mọ̀, kí á mọ orílẹ̀-èdè ní ọ̀nà tí ó bá wù wá, bí ó ti gbà á ládùúrà wípé kí ìbùkún àti ayọ̀ oṣù tuntun máa bá wa gbé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Kò dín ní ilé 14 tí iná jó run lánàá ní ọjà Dòsùnmú, erékùṣù Èkó. Alámòójútó agbègbè fún Àjọ Alámòójútó Ìṣẹ̀lẹ̀ Pàjáwìrì NEMA, Ibrahim Farinlóye, tí ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ sọ fún akọ̀ròyìn wípé mẹ́rin nínú ilé 14 tí iná jó run ti wó lulẹ̀. Farinlóye tí ó da ẹ̀bi iná ọ̀hún lu àìkíyèsára níbi wọ́n ti ń da epo sínú ẹ̀rọ amúnáwá jẹnẹrétọ̀ ní ọ̀kan nínú àwọn ilé tí iná yìí jó run. Kérora lórí ìṣòro tí àwọn là kọjá kí wọ́n tó rí ààyè dé àwọn ilé tí iná nawọ́ gán. Farinlóye ṣàlàyé wípé ọ̀gbẹ́ni kan tí ó ń bu epo sínú jẹnẹrétọ̀ ni kò kíyèsára, jẹnẹrétọ̀ sì pọ̀ ní agbègbè, èyí ló mú iná ọ̀hún tètè ràn mọ́ dé àwọn agbègbè tó kù. Ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ọjà tí iye rẹ̀ wọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù náírà ni iná yìí jó run pátápátá nínú iná tí ó ṣẹ́yọ láàárín aago 10 òwúrọ̀ ọjọ́ Ìṣẹ́gun. Ilé alájà mẹ́ta ni a gbọ́ wípé iná ọ̀hún ti bẹ̀rẹ̀ ní òpópónà Jàǹkàrà kí ó tó ràn mọ́ dé àwọn ilé tí ó sún mọ́ ọn láàárín jà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ọ̀tún Balógun ilẹ̀ Ìbàdàn Ọba Abímbọ́lá Ajíbọ́lá ti kéde lánàá wípé ẹni oyè kan Olùbàdàn Ọba Owólabí Ọlákúlẹ́hìn ṣì ń ṣàárẹ̀, kò tíì ní okun láti darí ìlú lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìròyìn jábọ̀ wípé àpèrè Olùbàdàn ṣófo lẹ́yìn ìpapòdà Olùbàdàn ilẹ̀ Ìbàdàn Ọba Lékan Balógun tí ó jẹ ọba fún ọdún 2 kí Kí ó tó di olóògbé lẹ́ni ọdún 81, 81 years. Ọba Ajíbọ́lá tí ó bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ ní ilée rẹ̀ ní Ìbàdàn sọ wípé kí ni ìdí fún kíkánjú ẹni tí wọn kò tíì rí, tí kò tíì bá wọn sọ̀rọ̀, tí kò tíì bá àwọn ará ìlú Ìbàdàn sọ̀rọ̀. Ó ní Ọ̀tún Ọlákúlẹ́hìn ni òun jẹ́, kò sì tíì pe òun láti sọ wípé Ọ̀tún mo ti dé. Sọ fún àwọn èèyàn ìgbà wo lo máa wá rí mi. Ó ní wọ́n kàn ń tì í gbọ̀ngbọ̀n ni nítorí ìmọ̀tara wọn nìkan. Nígbà tí ó ń sọ̀rọ̀ lórí ìpàdé tí ó wáyé ní ilé Olóyè Bọ̀dé Àmọ̀ó ní Agodi GRA, ìlú Ìbàdàn ní ọjọ́ Ajé, Ọba Ajíbọ́lá ní òun kò mọ̀ nípa rẹ̀, òun ti jẹ́ kí wọ́n mọ̀ wípé òun kò ní bá wọn lọ́wọ́ nínú ìgbésẹ̀ tí kò lọ pẹ̀lú òfin àti ìlànà, ṣùgbọ́n kí wọ́n fún un láyè àti jẹ́ kí ara rẹ̀ yá ná. Ọ̀rọ̀ tí Ọba Ajíbọ́lá sọ yìí ti mú kí mọ̀lẹ́bí Ọlákúlẹ́hìn kan tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ tako ọ̀rọ̀ tí Ọba Ajíbọ́lá sọ. Ó ní kò sí òfin tí ó de bàbá kí ó má di Olúbàdàn, lóòótọ́ bàbá ti dàgbà, ṣàṣà ni ẹni tí kò tíì dàgbà nínú gbogbo àwọn afọbajẹ. Ó ní àwọn ni wọ́n ń béèrè wípé kí bàbá yọjú, bàbá sì ti yọjú, lára àwọn afọbajẹ rí i, wọ́n jọ ya fọ́tò tí ọ̀pọ̀lọpọ̀ àwọn oníwèé ìròyìn lò nínú ìwé ìròyìn. Ó ní ṣé àwọn eléré ìje ni àpèrè wà fún ni? Àwọn mọ ọjọ́ orí àwọn tí ó ti gun orí àpèrè síwájú àkókò yìí láti di Olúbàdàn. Ohun tí Ọ̀tún Balógun ń sọ kò lẹ́sẹ̀ ńlẹ̀, ó mọ̀ wípé òun ni á lẹ́tọ̀ọ́ sí àpèrè bí bàbá ò bá pegedé. Kò sí ìdí láti fẹ́ kí ẹní wà níwájú rẹ̀ má gba ipò bí kì í bá ṣe wípé ó fẹ́ gba ipò. Kí gbogbo wa kọ́ bí wọ́n ti ń dúró de àsìkò Ọlọ́run nítorí àsìkò Ọlọ́run ló dára jù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn ẹgbẹ́ kan ní Ilé-Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun ti fi ẹ̀sùn kan àwọn ará ìlú Mọdákẹ́kẹ́ wípé àwọn ni wọ́n ń ṣe ìkọlù sí àwọn abúlé tí wọ́n ń pànìyàn. Alága Ifẹ̀ Intellectuals Adémúyìwá Adéníran nínú àtẹ̀jáde tí akọ̀wé ẹgbẹ́ Kọ́láwọlé Jimoh Ọládipúpọ̀ bu ọwọ́ lù ṣàlàyé bí àwọn adàlúrú ṣe ya wọ inú ìlú pa ará ìlú, jà wọ́n lólè tí wọ́n sì fi tipátipá gba ọgọ́rùn-ún abúlé. Èyí tí ó ṣẹ̀ṣẹ̀ wáyé ní bí wọ́n ṣe pa olóyè kan pẹ̀lú àwọn méjì mìíràn láì rí òkúu wọn. Fàákájáa yìí le débi wípé wọ́n gbọdọ̀ tètè tọwọ́ ọmọ wọn bọṣọ. Nígbà tí ó ń fèsì sí ẹ̀sùn yìí, alága Modákẹ́kẹ́ Think Tank (MTT) Kọ́lá Ọlábísí sọ nínú àtẹ̀jáde wípé ẹ̀sùn yìí kì í ṣe òtítọ́, bí ó ti ké sí ọ̀gá ọlọ́pàá yányán Káyọ̀dé Ẹgbẹ́tókun kí ó darí Kọmíṣánná Ọlọ́pàá láti ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú ìjọba ìpínlẹ̀ kí wọ́n ṣe ìwádìí láti lè mú gbogbo àwọn tí wọ́n bá wà nídìí ìwà ọ̀daràn yìí àti àwọn alátìlẹ́yìn wọn fún àǹfààní ìlú méjèèjì tí wọ́n ti ń gbé ní ìrẹ́pọ̀ láti ọjọ́ pípẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Adájọ́-fẹ̀yìntì láti Ilé-ẹjọ́ tó ga jù lọ, Adájọ́ Ahmad Ọláńrewájú Belgore ni a gbọ́ wípé ó ti di olóògbé. Ìròyìn jábọ̀ wípé Adájọ́ Belgore tí ó ń gbọ́ ẹjọ́ láti Ìlọrin Division of the Court of Appeal di olóògbé ní alẹ́ àná. Olóògbé yìí fẹ̀yìntì kúrò ní Ilé-ẹjọ́ tó ga jù lọ ní ọjọ́ 18 oṣù kẹrin ọdún 2023 lẹ́yìn tí ó dé ìpele ọdún ìfẹ̀yìntì 70 ọdún 70 years. Wọ́n bí olóògbé ní ọjọ́ 18 oṣù kẹrin ọdún 1953. Ó ka ìwé lórí òfin ní Ahmadu Bello University, Zaria pẹ̀lú ìmọ̀ ìjìnlẹ̀ nínú Islamic Law láàárín 1975 sí 1978. Adájọ́ Belgore di adájọ́ Ilé-ẹjọ́ tó ga jù lọ ní ọjọ́ 27 oṣù kẹrin ọdún 2006 kí wọ́n tó ṣe ìbúra fún un ní ọjọ́ 8 oṣù kẹfà ọdún 2006. Lẹ́yìn èyí ni wọ́n fi ránṣẹ́ sí ilé-ẹjọ́ Sharia ní ọdún 2008. Gómìnà ìpínlẹ̀ Kwara bá ẹbí olóògbé kẹ́dùn bí ó ti ṣe àpèjúwe olóògbé gẹ́gẹ́ bí òmìrán ńlá àti adarí tí ó rẹ èjìká rẹ̀ sílẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ láti sinmi lé. Gómìnà wá gbà á ládùúrà kí Allah pa àṣìṣe rẹ̀ rẹ́, kí ó fi Àlùjánnà onídẹ̀ra dá a lọ́lá. Bákan náà ni Emir ti ìlú Ìlọrin, Alhaji Dr. Sulu Gambari náà ṣe àpèjúwe ikú Adájọ́ Belgore gẹ́gẹ́ bí òfò ńlá tí ó dé bá ìlú Ìlọrin àti orílẹ̀-èdè lápapọ̀. Bí ó ti bá gbogbo ẹbí Belgore lápapọ̀ kẹ́dùn, ó wá gbà á ládùúrà wípé kí Allah gba ẹ̀míi rẹ̀, pa àṣìṣe rẹ̀ rẹ́, kí ó sì fi Àlùjánnà onídẹ̀ra dá a lọ́lá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Aya adẹ́rìnínpòṣónú AY Makun, Mabel Makun ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìgbéyàwó rẹ̀ pẹ̀lú AY ti ń forí ṣánpọ́n. Àìpẹ́ yìí ni AY Makun ṣe àfihàn lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ wípé ìbánidọ́rẹ̀ẹ́ àti ìgbéyàwó rẹ̀ ológún ọdún pẹ̀lú ìyàwó rẹ̀ Mabel ti ń yọ̀ gẹ̀ẹ̀rẹ̀. Nínú àtẹ̀jáde lórí Instagram ni Mabel ti fìdí ọ̀rọ̀ yìí múlẹ̀. Ó ní àlá rere rẹ̀ láti ní ìgbéyàwó aláìlópin ti ń gba ọ̀nà àrà yọ. Ó ní bí ó tilẹ̀ jẹ́ wípé èyí kò rọrùn, síbẹ̀ òun ní àfojúsùn fún ọjọ́ ọ̀la rere fún ara rẹ̀ àti àwọn ọmọ rẹ̀. Pẹ̀lú gbogbo àhesọ àti ọ̀rọ̀ ẹ̀yìn, òun ní ìgbàgbọ́ wípé yóò padà dára. Ó ní èyí jẹ́ àkókò ìpèníjà, kí olúkúlùkù bu ọlá fún wọn bí òun pẹ̀lú ọkọ rẹ̀ àtijọ́ ṣe ń mórí lé ọ̀nà ọ̀tọ̀ọ̀tọ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.